Wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Adúpẹ́ fún Ọlọ́run ọba. Il faut dire alhamdulillah. Adúpẹ́ fún Ọlọ́run ọba. Àwa ṣe àsàlátù fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Yupi.
Yeah.
Mashallah.
Tabarakallah.
Ètò tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí náà la máa ń pè ní ètò ọjọ́ ọ̀la. Ọjọ́ ọ̀la. Mi gbọ́ ọjọ́ ọ̀la. Àwa ọmọdé. Ọjọ́ ọ̀la.
Àwa ọmọdé.
Ẹ tí bá fẹ́ kí tóun bá dàgbà sẹ́, kóun jẹ́ èèyàn káàdì, kóun jẹ́ èèyàn àpèjúwe, kóun jẹ́ èèyàn respectueux táwọn èèyàn máa pọ́nlé àti sí ló gbọ́dọ̀ bẹ̀rẹ̀. Ẹ̀kọ́ ta fẹ́ kọ́ lónìí náà ni ẹ̀kọ́ pé gbogbo apáta ìsìn agbábàlù ní sí á lọlé. Tá bá wọlé, tá bá wọlé wa, Ànábì kọ́ wa pé kí ni ká máa sọ? Bismillahi walajna wa bismillahi kharajna wa ala rabbina tawakkalna. Tá bá wọlé náà kò ṣe, yálà a fẹ́ wọ salon ni, a fẹ́ wọ yàrá ni, a gbọ́dọ̀ ṣe kí ni? Kọ́kọ́kọ́. Kí ni mo pè é? A gbọ́dọ̀ ṣe kí ni? Kọ́kọ́kọ́. Salamu alaikum kọ́kọ́kọ́. Tout le monde dit ça. Salamu alaikum kọ́kọ́kọ́. Par exemple, ọmọ tí ò bá gbẹ̀kọ́ ló kàn wọnú yàrá lọ bá ìyá ẹ̀ nínú yàrá ni. Alors que ìyá náà kí ni ṣe lọ́wọ́, ṣe ẹ̀rù ṣe ń múra. Ọmọ náà ṣe àìpé yìí, ó lọ ṣe àìpé. Alors que kò bá mọ́, ó ti rí ìyá ẹ̀ tó wà ní torse nu. Tá a bá fẹ́ jẹ́ ọmọ burúkú, ọmọ burúkú ni wọ́n wọ yàrá lé kò ní kanlẹ̀kùn, ló kàn wọ yàrá fún ìyá ẹ̀ lẹ́ẹ̀kan náà gbúra ni. Ó kàn ṣílẹ̀kùn salon ní gbúra ni. Ó kàn bẹ̀rẹ̀ sí máa ṣílẹ̀kùn ni. Ọmọ dáadáa tó fẹ́ jẹ́ kí ẹ̀yìn ọ̀la tòun kó da, kí ni wọ́n sọ? Mi gbọ́.
Kọ́kọ́kọ́, salamu alaikum.
Tẹ́ bá fẹ́ wọ yàrá kí lẹ wí? Kọ́kọ́kọ́.
Salamu alaikum.
Tẹ́ bá fẹ́ wọ salon tó bá wà ní tì kí lẹ ṣe?
Kọ́kọ́kọ́, salamu alaikum.
Ẹ tó bá wà yàrá kí ló sọ? Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ọmọ kékeré tó fẹ́ ní ọ̀la re kò gbọdọ̀ sáré wọnú yàrá ìyá ẹ̀ àbí yàrá bàbá ẹ̀ láì má ṣe kí ni?
Kọ́kọ́kọ́, salamu alaikum.
Mi ò gbọ́.
Kọ́kọ́kọ́, salamu alaikum.
Tẹ́ bá délé nísìnyí kí lẹ ṣe? Ẹ tó wọlé, ẹ ṣe kí ni?
Kọ́kọ́kọ́, salamu alaikum.
Ẹni tó bá wà yàrá nísìnyí ló sọ wa alaikum salam, ló ti wẹ̀wẹ̀ padà. Ó sọ pé ẹ dúró, mò ń bọ̀, tó wá ṣílẹ̀kùn fún yín. Àwọn ọmọ rere náà máa sọ kọ́kọ́kọ́ salamu alaikum kán tó ṣe kí ni? Kán tó wọlé, kán tó wọ yàrá, kán tó wọ